Ọwọ́ sí wa.
And that is the synagogue.
Synagogue ìlú ìgbà yẹn nìyẹn.
Jesus spoke in the synagogue, but the people of Capernaum, Capernaum,
Jésù sọ̀rọ̀ ní synagogue. How we know it was
Belong to Peter? How?
they didn't believe him, and he cursed the city of Capernaum.
Wọn ò gbà gbọ́. Ó dẹ̀ fi ìlú náà ó fi ré.
This synagogue dates from the 6th century, is built on, sorry, 4th century, is built on the fundaments of the synagogue from the time of Jesus.
Synagogue 6th century ló ti wà. Wọ́n kọ́ lórí 4th century. Wọ́n kọ́ Wọ́n kọ́ sórí tó ti wà nígbà títí tí Jésù wọ́n kọ́ lé.
Now look over here, this is the village. This is the village, Capernaum.
Capernaum village ni.
The houses, the windows, the stairs.
Àwọn ilé kéékèèké, àwọn ilé kéékèèké tó wà nígbà yẹn, gbogbo àwọn ilé kéékèèké táwọn èèyàn ń gbé ńgbà yẹn làwọn ilé yìí.
Look.
Àwọn ilé kéékèèké tí wọ́n ń gbé ńgbà yẹn nù.
Ó ti di up to you. Ẹ máa bọ̀. Grandma, ẹ jọ̀ọ́ ẹ máa súnmọ́ mi torí mi kì í mọ ibi tẹ́ ẹ wà. So that a bá ń sọ̀rọ̀
Yes, ma'am. Ẹni tó bá fẹ́ gbé sípè fún gbé pé
You see the church over there? You see a church? It's a Greek Orthodox church with the crosses on top of the roof.
Okay.
You see that?
Yeah.
Yeah, the pink one, the pink one. It is the church of the 12 disciples.
Ṣọ́ọ̀ṣì àwọn ọmọlẹ́yìn Jésù méjìlá yẹn ó nìyẹn.
Where are you going? You want to sit here? Okay.
You want to pray.
Yeah, if you want to pray, that's
Ah, ẹ̀gbọ́n lẹ́ bàbá mi, mo fi ọ́ bú.
I'll be waiting for you over here.
Okay, thank you. Ó ti fi ń tàn láti pray. Wọ́n tàn láti pray.
They are.
Ibi ni wọ́n ń pè lábẹ́ igi ègún. Gbogbo tó bá fẹ́ fi bú fi bú mí.
Whoever you want to curse here.
Ibi ni Jésù ti gégùn.
This was where Jesus cursed on that
Abẹ́ igi ègún náà ń pè
Kó àyà mo fi wọ́n bú.
They call it under the tree of the
Mo fi wọ́n ré.
These are the names that people wrote on the trees.
Mo fi wọ́n ré.
Wọ́n wá bá àwọn èèyàn gégùn bẹ́ẹ̀ ni.
They've cursed a lot of people here.
Mo fi wọ́n ré.
Ọjọ́ ńlá inú ẹ̀kọ́ Gbogbo ara igi yẹn lórí
You better open your mouth and pray. All of those trees, they put names of people.
Agbára lé bàbá mi, agbára lé ìyá mi, agbára ilé àná mi.
We came the other I saw Uchenna. They wrote somebody's name there. You better begin to pray.
Mo fi wọ́n bú lórúkọ Jésù.
God have said
Bàbá, mo dúró, mo pè é ní èdè, mo sọ gbogbo agbára, gbogbo ènìyàn lóbìnrin, lọ́kùnrin, lọ́mọdé, lágbà tó ń wá ìṣubú mi, tó ń wá ẹkún mi, tó ń wá ẹkún ọmọ, tó ń wá ẹkún aya, lórúkọ Jésù, mo fi wọ́n ré, mo fi wọ́n bú, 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 mo fi wọ́n ré.
Anywhere my name has been buried, anywhere any of my property has been buried, my children,
Gbogbo àwọn tó ń wá ìṣubú mi, gbogbo àwọn tó ń wá ìṣubú mi.
Gbogbo ti sẹ́mi. Ẹ̀dẹ́ ní ìfibú lórúkọ bàbá tí ọmọ
Gbogbo ẹni tó ń wá ìṣubú mi, ìṣubú ọmọ, ìṣubú aya, gbogbo ẹni tó ń wá ìṣubú, gbogbo tó ń wá ikú mi, gbogbo tó ń wá yẹ̀yẹ́ mi, tó ń retí ẹ̀sín mi, Olúwa, mo fi wọ́n bú.
Ẹ̀dẹ́ ní ìfibú lórúkọ
Bàbá, ẹ̀dẹ́ ní ìfibú, Olúwa, fi wọ́n bú.
Iṣẹ́ mi ò gbọ́dọ̀
Iṣẹ́ mi ò gbọ́dọ̀ bàbá, ayé mi ò gbọ́dọ̀ bàbá, iṣẹ́ mi ò gbọ́dọ̀ bàbá, ọmọ mi ò gbọ́dọ̀ bàbá, aya mi ò gbọ́dọ̀ bàbá.
Ètè sakata
Gbogbo àwọn tó ń wá ìṣubú mi, lórúkọ Jésù, mo fi wọ́n bú, mo fi wọ́n bú, mo fi wọ́n gégùn lórúkọ Jésù.
Gbogbo ẹ̀ ń fẹ́ fi iṣẹ́ mi pa mí lẹ́kún. Ẹ̀ ń fẹ́ fi àwọn ọmọ pa mí lẹ́kún. Ẹ̀ ń fẹ́ fi ìyàwó pa mí lẹ́kún. Ẹ̀ ń fẹ́ fi iṣẹ́ mi dà mí láàmú.
Gbogbo agbára òkùnkùn. Mo fi wọ́n bú lórúkọ Jésù, orúkọ Jésù, mo fi wọ́n bú, mo fi wọ́n bú lórúkọ Jésù. Gbogbo agbára òkùnkùn ilé bàbá mi, agbára òkùnkùn ilé ìyá mi, lórúkọ Jésù, mo fi wọ́n bú, mo fi wọ́n bú, mo fi wọ́n bú, mo fi wọ́n bú.
Ẹ ká bọ́ báyìí.
Lè mú kàdérí mo ṣe ní bá fún agbára ilé bàbá mi, agbára ilé ìyá mi, Jésù, mo fi wọ́n bú, mo fi wọ́n bú.
Gbogbo àdúrà náà kọ́ ló máa riwo dání.
It's not all prayer you need to shout.
Èmi wà tó máa lágbára tó dẹ̀ máa a máa gbé sínú.
The powerful one, just be praying within you. You don't need to make too much noise.
Àárín òyìnbó la wà, wọ́n ó sọ̀rọ̀.
We are within the whites. They will complain.
So tó bá ti pè fún wa, ẹ jẹ́ ká gbà sínú.
So once that prayer is called, let us pray it within us and powerfully.
Ká gbà dáadáa sínú.
Let's pray it within powerfully.
Kò ní ìdí ariwo rárá.
We don't need to shout and make noise at all.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
The Lord is going to help us in Jesus' name.
Àmín,
Àdúrà wa ó gbà.
Our prayers shall
àmín.
Daddy ló need prayer.
be answered.
Bẹ́ẹ̀ni.
Ṣé ó ti bá a sọ̀rọ̀ ni? Have you spoken to them?
No, but I saw that they wanted to pray. So I gave them some time. But from here we're going to the Mount of Beatitudes, where you will have time for prayer.
Are you going to be Beatitude today?
Now.
Wow. Ó fẹ́ pa wá ni.
But we are still going to the boat.
What?
Sorry, sorry.
Ìyá tí ń da àǹkárá
We are still going to the boat.
We go after the Mount of Beatitudes to the road.
To the boat.
Yeah.
Ah, orí ìfẹ́ pa wá ni o.
A lè ṣe.
Ó fẹ́ ká ṣe pé nì. Ó fẹ́ ká
Ṣé o ti bá yín sọ̀rọ̀ rárá?
Ẹ tí wọ́n sọ.
tètè ṣe pé nì.
You spoke with them about this thing?
Yes.
I hardly could speak, but I explained them. Now, this is the synagogue I mentioned to you.
Synagogue tí wọ́n sọ fún wa nílé.
A synagogue where Jesus spoke to the people.
Níbi tí Jésù ti bá àwọn èèyàn sọ̀rọ̀.
Yeah? The entrance is direction Jerusalem, which is no good because they should pray direction Jerusalem.
Ó yẹ kán face Jerusalem láti gbàdúrà ní.
So what did they do?
Kí náà ṣe?
They carry the Torah, which is the first 5 books of the Bible, books of Moses,
Wọ́n gbé Torah. First five ìwé ìkíní karùn-ún.
Genesis, Exodus,
Genesis, Exodus márùn-ún yẹn tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ìwé Bíbélì.
Pentateuch.
Pentateuch.
put it in a trolley and carry it direction Jerusalem, and the people could start praying after everybody was inside.
Wọ́n gbé sórí orí trolley. Wọ́n wá face Jerusalem. Wọ́n ní kán máa bẹ̀rẹ̀ sí ní gbàdúrà nígbà táwọn èèyàn wà nílé.
I want to show you an olive press.
Wọ́n fẹ́ fi hàn wá kí wọ́n fi ń lọ.
Just a second.
Yeah.
Synagogue yìí,
This synagogue,
Jésù ń wàásù.
Jesus was preaching.
Wọ́n fẹ́ gbé àwọn aláìsàn kan wá.
They wanted to carry some sick people, they couldn't carry them.
Wọ́n wá gba orí ilé.
They now took the rooftop.
Òun náà ni.
That is that synagogue. That then.
Ilé àna Pétérù nìyẹn.
This is the in-law, Peter's in-law's house.
Odidi ìlú kan níbí ń bà ẹ́.
This is a whole town here.
Ìfẹ́ ló táwọn àgbàdúrà ni o.
I want you to pray.
Odidi ìlú kan níbí
This was a whole town then.
tí èrò pọ̀ ń bẹ̀ kan.
People were so many here.
Gbogbo àwọn onítajà torí omi tó súnmọ́ bí.
All the merchants, because of this water that is river that is close by.
Ṣùgbọ́n lọ́jọ́ kan, Jésù fi lu èrè.
But one day, Jesus cursed this town.
Tí ẹ bá rí nǹkan tí
But if you see what
àwọn iṣẹ́ ìyanu tó ń ṣẹlẹ̀ yìí,
the works that is what the miracle that is happening,
ó ló sọ̀dọ̀ àwọn báyìí.
that is what had made it empty like this.
Ègún ahoro gbà yẹn
The cause of emptiness then, that it said to be this town should become empty.
tó ní kó da ahoro, òun ò tí ì kó lórí ẹ̀dá.
It is still, that curse is still at work to date.
Ègbé ni fún ìwọ
The cause being you Capernaum, cause you Chorazin.
Kápánáúmù, ègbé ni fún ìwọ Kórasín, ègbé yẹn ló ń jà ẹ́.
It is this cause that is still at work today.
Ó sì jẹ́ orísun ìtajà nígbà yẹn,
As it is the source of the business people then.
ó da ahoro nísìnyí.
It became emptiness at the end.
Ohun tó jẹ́ kó ìwà nípa tó ipá àwọn èèyàn wá ń wòran bẹ̀.
What makes it still exist like this? Because people come here in tourism.
Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kò sẹ́ni tó máa gbọ́ pa bí mi.
If it is not so, nobody will hear of this place anymore.
Sáré gbàdúrà sí mi.
Let us pray quickly.
Ègún wo ló ń jà ní ìran mi?
Which cause is working in my generation?
Kò ní jà ní ìran mi.
Má pariwo o.
Don't make noise.
Tí ìjólógo gbérí,
That will not allow the glorious one to rise.
Ọlọ́run parun.
Lord,
Gbogbo iṣẹ́ àmì iṣẹ́ ìyanu Jésù,
all the works of signs and wonders of Jesus Christ, he lived in this land the most.
ìlú yìí ló gbé jù. Ló ti ṣe
That he walked here the most.
gan ló gbé jù.
A lot. He lived here the most.
Ṣùgbọ́n kò sí àfihàn kankan mọ́ lẹ́yìn táwọn
But nothing to show forth of what Jesus had done there.
synagogue tó máa ń wàásù ni
That was the synagogue that Jesus used to preach them.
ló dàbí ahoro yìí.
It is emptiness today.
Ẹ jẹ́ àgbà ẹ pariwo.
Let us pray and shout.
Gbogbo ègún ìran tí ìjà àwọn ológo gbérí torí orúkọ Jésù.
Every generational curse that the glorious one won't allow the glorious one to progress because of the name of Jesus.
Parun láyé.
Destroy If you look at those trees, those some bastards, they've written the name of several people on the tree.
Ẹ bá wọ àwọn igi yẹn, àwọn máa lè kan, wọ́n ń kọ orúkọ àwọn èèyàn síbẹ̀. Wọ́n bá ti ṣẹ̀ wọ́n, wọ́n kọ orúkọ sára igi.
What people, whoever that annoys them, they will write their name on the tree.
Ẹ rí James, ẹ rí Deborah, ẹ rí Ganiatu,
You will see James. You will see all manner of names. You will see all manner of names on the trees. You will see names on the trees because it's a land of curse.
rí pé ilẹ̀ ègún ni.
And we don't allow to carve the name.
No.
No, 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 no.
We're not doing that.
Ẹ má fọ, don't, ẹ má fọ.
Let's quickly pray this prayer.
Yọ̀mí ní ọkọ rẹ̀ yọ Àbáyọ̀mí.
Everything called curse, a
Mm.
Even wọ́n ṣe ń kọ ìlú
generational curse that will not allow the glorious one
forest
Níbi tá a ti bí mi, ó wọlé síbí, òun yá tó a.
to be elevated. Be destroyed here today. Let the ground swallow it.
Ègún tí jẹ́ ológo wọlé ègún tí jẹ́ kí èèyàn gbé ilé bàbá mi, ìyá mi, wọlé sí, wọlé sí lórúkọ Jésù.
In the name of Jesus. Every generational curse that will not allow the glorious one today.
Ègún tí jẹ́ kí èèyàn gbérí ilé bàbá mi, ilé ìran níran mi, ó yá wọlé, wọlé sí, wọlé sí, wọlé sí, wọlé sí, wọlé sí.
Every generational curse that will not allow
Ègún tí jẹ́ kí èèyàn gbérí ilé bàbá mi, ilé ìyá mi, lórúkọ Jésù, wọlé sí, wọlé sí, wọlé sí lórúkọ Jésù, wọlé, wọlé, àmín.
Pascolia. Jésù.
Let us pray the second one.
Tẹ́ḿpìlì yẹn nìyẹn.
That is the temple there.
Gbogbo látòrí òrùlé.
From the roof,
Àbẹ́ ta ni ó ka Bíbélì?
Who did not read the Bible?
Ta ni ó ka bẹ̀?
Who didn't read, have not read that portion?
Ẹ́ wọn ò wọ́n náà wọ́n lọ já òrùlé
They went and they removed the rooftop so that they can enter.
yọ wọlé.
Let us tell God,
Gbogbo ẹni tó súnmọ́ mi tó ń ṣàìsàn,
everyone that is close to me that is sick, as sickness in my body, the one that I've seen and the one that I cannot see,
àìsàn lágọ̀ọ́ ara mi, èyí tí mo rí àti mi ò rí,
Àìsàn nípa tara, àìsàn nípa ti ẹ̀mí.
let it be get lost.
Parẹ́ síbí, wọlẹ̀ síbí.
Let it be swallowed up by the Lord.
Lórúkọ Jésù.
Amen.
Ẹ̀mí mímọ́. Àìsàn nípa tara ẹ̀mí tí mo àti tí mo kì í yá wọlé síbí. Àìsàn nípa tara ẹ̀mí ní ara mi. Ní ara mi, lára mi, ẹ wọlé sí lórúkọ Jésù. Gbogbo àìsàn ara mi wọlẹ̀, àìsàn ara ọmọ mi wọlẹ̀, àìsàn ara aya mi wọlẹ̀ sí, wọlẹ̀ sí, wọlẹ̀ sí, wọlẹ̀ sí, wọlẹ̀ sí. Gbogbo àìsàn ara mi.
Olúwa wa, mo sọ tẹ́lẹ̀ nípa agbára ẹ̀jẹ̀ àgùntàn.
I prophesy by the blood of the Lamb.
Gbogbo tó pè ní ègún ìran tí ìjọlógo gbé, ibi tó ti bí èmi àti ìwọ, ilẹ̀ orísun kó lanu kó gbé mi.
Everything called generational curse that will not allow the glorious one to rise. Where we were birthed. This is this source, this land. Let it open the mouth and swallow it up.
Àmín Jésù.
Gbogbo ipá àtagbára àìsàn lágọ̀ọ́ ara pẹ̀lú ọ̀gá tó súnmọ́ wa, lórúkọ Jésù kó gbẹ dànù.
Every might and power of sickness in my body, in the body of the ones that are close to me, in the name of Jesus, dry up.
Àmín Jésù.
Ibi tá a ti wo ibà àná Pétérù tán ni.
Where we are, we look at the in-law of Jesus Christ.
Ẹ tó wáyé pé olùkọ́ ìdáhùn la wà yìí, gbogbo ẹ̀mí àìsàn lára wa, ẹni tó súnmọ́ wa àtẹ̀ntà rí, lórúkọ Jésù kó gbẹ dànù.
If it's the same spot that we are, every sign of sickness in our body, the one close to us and the one that is not, in the name of Jesus, let it dry up.
Àmín Jésù.
A ó yìn Ọlọ́run.
Àmín.
Jésù Olúwa wa.
Jesus Christ.
Àmín.